Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mi ò rí wọn, so mi ò mọ̀ yí pé wọn ra pallet. Ó ti yé yín, ìṣirò pallet mo ta lánàá yẹn. So guys, a bá sọ fún yín pé nǹkan wà, ẹ lè rí noodles rà ní £7 ta o, kò possible o. Kẹrí wẹ̀rà níta o, ọ̀dọ̀ Anamáyọ̀wá nìkan lẹ ti lè rà o. Ẹ má gbàgbé nípa offer pọ̀nmọ́ Ìjẹ̀bú tó máa end. Offer pọ̀nmọ́ Ìjẹ̀bú máa end, ẹ̀hàn kó máa end, offer ẹ̀ máa end. Ṣé ti yé yín sìn? Offer ginger 750 ml is gonna end this week. Ẹ má hesitate. Ṣé ti yé yín sìn? Arù wa ni, arù ginger wa ni. Ẹ sọ fún wọn pé arù wa. Ó ti yé yín sìn? Ginger 20 million ní capital. Arù wa ni. Ṣé kò yé yín sìn? Arù ginger wa ni, arù wa fún sales yìí. Ṣé ti yé yín? Arù wa wo mi kàn lè já ni. Sórí ginger tó wà, ginger ló wà níbí báyìí o. Ṣé ti rí? Ginger ló wà níbí báyìí. Ó wúwo gan, 20 ni. Mo fẹ́ lọ post ẹ̀ ni. Ó lọ, ó lọ ní tiẹ̀ nìyẹn. Ó ti yẹ ẹ́ sìn? Yeah, because wọ́n rà gan. Ó ti yẹ. So má hesitate, offer ẹ̀ máa end because kékeré ginger, tí ẹ bá lọ sí rìtì, kékeré ginger òun ló ń tà ní £20. Èló ló máa ń ta ńlá fún yín? Good morning, sir. Ṣé kò yẹ yín sìn? Kékeré ginger òun ló máa ń tà fún yín ní £20. Ẹ wo ńlá ẹ̀, 750 ml. Ìjọ tí ẹni tó ra kékeré tó wá síbí báyìí, tó wá ra oní £23, ó tún tún béèrè fún mi, ó tún tún béèrè lọ́wọ́ mi pé, "Anamáyọ̀wá, ṣé ńlá yìí ni mò ń pè ní £23?" Mo ní bẹ́ẹ̀ ni, pé à ń ṣe sales ni. Ó ní, "Anamáyọ̀wá, mo sure." Mi ní bẹ́ẹ̀ ni. Ó ní kékeré lòun máa ń rà, péyàn kan ló wá fóun ní nọ́mbà mi pé lọ́ọ́ rà lọ́wọ́ Anamáyọ̀wá. Ó ní ṣé £23 ni máa ń tà? Mo ní mò ń ṣe sales nígbà tẹ wáyé. Sales yẹn máa end ní week yẹn, ní last week tán wá. Kékeré, èmi ò ń kó kékeré wá o, mi ò ń ta kékeré ginger. Ńlá nìkan la máa ń ta, 20 million ní dábàá ti rà. Ó ti yé yín? That's the capital of ginger tó gbà sí. Kò ń ṣe owó tá a máa fi gbé débi o. Just buy ginger of 20 million, máa kó bọ̀ wá sínú UK. Ó ti yé yín? Owó tá a máa tún fi gbé débi ó yàtọ̀ o. Ó ti yé yín sìn? Kò sówó tá a máa fi gbé débi ń bẹ̀ o. Ṣé kò yé yín? Torí ẹ̀ la ṣe sọ fún yín nísìn, tí ginger bá padà sí £25, má sọ pé Anamáyọ̀wá iṣẹ́ àtà ní last week ní £23. Sales ni o. Má gbàgbé mo ṣe sales for 2 good weeks. Offer yẹn máa end ní week yìí. Ṣé kò yé yín sí? Offer yẹn máa end ní week. Ṣé ti rí àwọn tó ń ta kékeré, tó ń ta kékeré ní £20, wọ́n ń kó gan lọ́dọ̀ wa. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ń kó gan lọ́dọ̀ wa, torí kò possible kí èèyàn kan ṣoṣo kó máa ra, kó ra ginger box márùn. Ṣé mọ̀ pé kò possible? Kò possible kéèyàn kan ṣoṣo kó kó ginger box márùn. Kò possible. Tó ti yé yín sìn? Kò possible. Ẹ mọ̀ pé àwọn tó máa ń tún ta nìyẹn. So èló lẹ feel pọ̀ máa ta ńlá fún yín? Wọ́n máa ta ńlá fún yín bíi £40, bíi £45, àbí? So níbí báyìí, £23 láta ńlá. Ó ṣe ìsìlẹ̀ la ṣe. Ṣé ti yé yín sìn? Torí wọ́n lò ó, àwọn tó ń lò ń lo ginger yìí. Tó ti rí, summer yìí máa gbá ski gan, ó máa slender. Oh, summer yìí máa pretty, ó máa pretty, ó máa pretty, guys, ó máa pretty. Ẹ má hesitate. What about the soap? I don't sell the soap. I'm not interested in the soap. Me were interested in the soap. Eh? What's the I don't sell the soap. Since I've been selling ginger, you are the only one that want to buy soap. I don't sell soap. It means there is no customer for it. You understand? I sell only the ginger. I don't sell the soap. I'm not interested in the soap. I sell ginger only. The soap will be working like a magic as well, but I don't sell the soap. Ó ti yé yín?
Mi tí fẹ́ fi capital lóhùn náà lọ rí náà o. I don't sell the soap. Màá gba, màá tí wàá gba container mi fún. I'm not interested in the soap. Do you understand? So má hesitate láti contact wa. Ginger 750 ml, £23. Offer end this week. Offer end till Sunday. You have the privilege to order your ginger till Sunday. You have the privilege láti order ginger ẹ títí di Sunday. This is summer. You want to look good. You want to look stunning. You don't want to look like baggages in your belly. You need ginger. Ṣé kò yé yín ni? You need ginger. I'm telling you the truth. And I'm telling you the truth. You don't have too much baggage on your face. Too much baggage on your Maybe one of our speaker on social media. Ah ah. So looking so like a rag. No, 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 no. You need to take nǹkan tá a máa ń sọ fún yín nìyẹn yín tẹ́ bá ń ṣe speaker. You are doing speaker, you are putting your emotion inside of it. You are doing a speaker and you are putting emotion inside the show that you are doing. It's going to be affecting your life. It's going to be affecting your real life. You don't get it. This is just a show. You are the one. Èmi ni mo wà wájú camera. Nobody is here. So why will I pull emotion inside of it? Why will I pull emotion inside of it? Tí mo rí fọ́tò ẹni yẹn báyìí, mo wò pé no, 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 no. Kí ló ń ṣẹlẹ̀? You look like 200 years old. I'm telling you, somebody need to pull you back. Somebody need to call you to order that the way you are looking, gradually, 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 you are going to your grave. The way you look, you don't look good. I'm telling you. Come and buy ginger. You will sleep properly. My daddy, the black one.
Oh, how you gonna give me black one? Now what for you?
You have to pay.
Hey!
Yeah.
Okay.
It's £2, £5.
Auntie Mayowa. Eh?
Tí o bá ti wá gba nǹkan mi wá ní you have to pay. Wá lókè. Wọ́n wá sanwó. Ṣé kò yẹ yín sìn? So ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. If you are a fan of that person, that speaker, ra ginger fún, fi ginger tọ́ lọ́rẹ. I'm telling you, by the time tó bá máa mu ginger two bottle, máa sọ fún ẹ, gbogbo baggages tó wà nínú ìgbésí ayé ẹ, gbogbo ojú ẹ tó wú yẹn, gbogbo irun funfun tó wà lórí ẹ yẹn kò ní síbẹ̀, kò ní look so rag, kò ní look so rag. I'm telling you, ó máa look nice. Àwa tó ń ṣàpá gan, I look nice, I look beauty. Oh yeah, àwa sórí social media pẹ̀lú ojú wa, we are still looking pretty. Àwa tó ń ṣàpá, Ọlọ́run máa gbọ́, we are still looking good. Look at us. Oh yeah, ìmí nínú yín tí wọ́n ṣá rárá kò lè gbójú ẹ̀ sí, kò lè gbójú ẹ̀ sí kámẹ́rà. Kò lè, ayé ẹ̀ máa máa já láti gbójú ẹ̀ sí kámẹ́rà. Look at us. Ojú wa ń ṣe succulent. Look at our skin. Ó succulent ní orí ní orí bó ṣe ń pumping, ó ń pumping because ginger ni. Ginger kò yẹ. Ginger will make you look good. You need to use it. Má dá àwọn olórí burúkú lóhùn, àwọn ọlọ̀tẹ̀, because they are buying it at the back. Àwọn gangan rà lẹ́lẹ́yìn. Do you understand? Anybody that is telling you ginger ṣe gbá ọmú lẹ́lẹ́yìn, they are taking it. They have no choice than to take it. They will surely take it. So what are you saying? Má dá wọn lóhùn o. Ó ti yẹ. Ginger make you look good. It make your skin pumping. Ṣé kò yẹ ẹ́ sìn? Má dá wọn lóhùn. You have a good life. You will sleep fine. Ò ní ní ẹ̀fọ́rí, ò ní ní baggages. Irun funfun ò ní máa wà lórí ẹ. Too much stress òun ló máa ń fa irun funfun. At what age ló máa ní irun funfun? Too much stress. Wàhálà òní wàhálà ò ti kó sórí ẹ. Tó bá bẹ̀rẹ̀ sí lo ginger, wàá máa gbogbo wàhálà òní wàhálà, wàá máa dálẹ̀, wàá máa dálẹ̀, wàá máa dálẹ̀.
Wàá máa dalẹ̀. Ginger is nice. I'm telling you the truth. Ginger is good. There is a lot of people that are taking this ginger that are having testimony about it. They have testimony about it. Ginger dagan. Iṣẹ́ tí ginger ń ṣe, iṣẹ́ tó dáa ni. Ṣé kò yé yín? O lè dún wọ́n ta. Báwo ni àbí correction àbí correctional center tó wà? Báwo ni wọ́n ti tú ẹ lẹ̀? Wọ́n ti tú ẹ lẹ̀. Ah, ṣó tí kò rí ṣe láti jẹta ẹ̀. Mo ṣe báyìí láàárọ̀ yìí fún yàn pé, ah, baby ẹ̀ máa ti ya wèrè gidi. Ìwọ náà wo ibi tí ó gbé gbèsè ayé ẹ̀ dé lórí ọ̀rọ̀ olóró. Ah, ọ̀rọ̀ tó lẹ́ evidence, tó ní evidence ibi tí wọ́n ti pààyàn ò ní o. Ó kàn gbọ́ sétí ni, kò ṣojú ẹ o, kò ṣojú ẹ ò síbẹ̀ o. Ó dẹ̀ gbọ́rọ̀ lọ́rọ̀ sí rí, ó dẹ̀ lọ́ fi ṣẹ̀wọ̀n. Ó gbé sí ayé ẹ, gbègbè sí ayé ẹ. Ó wá ní ó lọ mú 50 million wá, ó wá ń sá kiri. Ó dèndé ẹni tó sọ pé òun ní billion, ẹni tó sọ pé billionaire lòun, kò má ní 50 million láàrin 30 minutes tán ní kó lọ wá 50 million. Ó ṣẹ̀ṣẹ̀ wá wà ń bẹ̀ fún odidi ọjọ́ 3. Ayé ẹ ti tíya. Tó bá ń gbọ́ ayé ẹ ti ṣe pìtìpìtì, ayé ó ti báyìí ayé ẹ. Ah, ó dùn mọ́ mi gàngàn páyé ẹ. Ọmọ pé sọ pé ẹ̀wọ̀n ló máa last year. You think I'm joking? You think ó ti lọ tọ́ díẹ̀ wò ń bẹ̀, ó sì máa padà síbẹ̀ tó máa gbá sí, tó máa wà ń bẹ̀ for long. Wàá wà ń bẹ̀ for long. Ibẹ̀ yẹn nìkan ló ti lè sober. Ó máa wà ń bẹ̀ for long tó máa gbá ski. Ìwọ náà wí pé gbogbo bàbá lábúlé wàá jẹ kinní kan, wàá kú dànù ni, wàá jẹ gbá, wàá ṣàwo. Ìwọ gangan ni gbogbo ẹ̀ dà lé lórí. Bàbá lábúlé wá padà lulẹ̀. Asán lórí asán, òfo lórí òfo. Orí bí ìgbésí ayé ẹ tó ṣe bàjẹ́. O rò bóyá o fẹ́ bà Anna jẹ́, o fẹ́ borúkọ Anna tèmi jẹ́. O rí pé ayé ẹ ló padà bàjẹ́. Ojú wa tì, Ọlọ́run wá fi ẹ́ ṣe ẹ̀sìn, ẹ̀sìn ìta gbangba, ẹ̀sìn aréraré. Ó lọ sẹ́wọ̀n. Ìgbésí ayé ẹ, look at your life. Ayé ẹ wá tó wá jáyà bó ṣe gbálẹ̀kùn yẹn bá ayé já ni ẹ̀mí ẹ̀ fò lọ. Ó wá ń sọ kátikàti, ó wá bẹ̀rẹ̀ sí ń sọ kátikàti. Ò mọ̀ ọ́ tó máa sọ, ó ti tán fún ẹ. Mo sọ láàárọ̀ èmi ní, ah, tí baby yóò bá lọ tètè lọ́wọ́, owó máa ya wèrè síbẹ̀ yẹn o. Ó máa, because kò lè ṣe kó má wá sórí social media. Ó ti di addiction, addiction, addiction ni. Kò yẹ bí mo ṣe sọ fún ẹ nígbà yẹn tí mo sọ fún ẹ pé kó máa wá ní once a week àbí kó máa wá ní twice a week, pé tó bá ń ṣe lójoojúmọ́, tó ń ṣe léraléra, it's gonna be an addiction. Ó yí pé ó ti di addiction sí ẹ lára. What I said is manifesting in your life. Ó ti rí gbèsè ayé ẹ, ayé ẹ ó tí rí nǹkan kan. You have not seen nothing yet. Look at your life. Ìgbésí ayé ẹ, gbogbo àwọn tó ń gbé lọ sí babaláwo, tó ń pèlè oṣògùn fún, tó ń ṣe gbá fún, look at them, they are prospering. Gbogbo wọn ló ń flourish nínú ayé. Gbogbo wọn pátápátá ló ń dáa fún nínú ayé. Gbogbo wọn pátápátá ló ń rí ògolo. Lizzy òrógolo, ayé ẹ bàjẹ́ ni. Tó bá wá sọ̀rọ̀, á ní Anamáyẹ̀wá ló ń bá wí, Anamáyẹ̀wá ló ń bá wí. Èmi àti ẹjọ́ ń gbé Nàìjíríà, àbí wọ́n sọ pé ọmọ tèmi fẹ́ ṣe wedding, China fẹ́ ṣe wedding ni? Báwo ló ṣe wá jẹ́ Anamáyẹ̀wá ló ń bá wí? Ìwọ tó yẹ kó o máa sọ̀rọ̀, tó bá bí yàrá ya èrè, kó fọwọ́ gbọ́yà pé Priscilla ló ń bá wí, ò ní lè ṣe. Look at you, you brag, ó máa brag, ó ti yẹ, ó ti ní lè stand on your word. Aláyé bàjẹ́ ni, ẹrú ni ẹ, bàbá ẹrú ni ẹ, ẹrú tó gba skiliciously, swagaliciously. I hold my peace because of my ṣẹ̀sìn. That is what the Lord said. He said that he have wear you the cloth of shame and dishonor. Yeah, gbogbo yín lápapọ̀. That is what the Lord said. Ó bó ṣe ṣẹ̀sìn, ó máa ṣẹ̀sìn tó máa gba skiliciously, swagaliciously. Kò yé ìyá ẹ̀. Ó mọ àwọn tó sopọ̀ mọ́ ẹni, àwọn tó jẹ́ pé wọ́n máa ń mú àmúbó ohun rere nínú ayé ni. Àwọn tẹ́jọ wà papọ̀, wọ́n máa ń mú àmúbó ohun rere nínú ayé. Kò sẹ́ni tó súnmọ́ wọn tó ṣoríire. Wọ́n máa ń mú àmúbó ohun rere nínú ayé ni. Ó ti yé ya gbogbo sí ayé ẹ. Ó dùn mọ́ mi gẹ̀gẹ̀, ó dùn mọ́ mi gẹ̀gẹ̀.
Ó dùn mọ́ mi gẹ̀gẹ́, ó dùn ẹ̀, ó dùn gan bó ṣe wà bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ yẹn ti dùn gan, ó dùn. Ah, Mr. Ibile, I love you. Shop kissing, I love you, sir. Ìwé ilé la máa rí fún yín, Mr. Ibile. Ẹ máa bá wa fi sí inú ẹ̀wọ̀n next time. Ẹ make sure yìí pé wọn ò gbọ́dọ̀ fi sí ibi tí ó máa lè ṣe show kan gba gbogbo fóònù ọwọ́ ẹ̀, kan gba gbogbo fóònù lọ́wọ́ wèrè. Wèrè, wèrè máa kékú ni wèrè, wèrè ṣákúlú ṣákúlú. Ah, gbogbo gbájí ẹ ṣe bàjẹ́, gbogbo ojú ẹ wá bàjẹ́, já máa gba kó face. Ah, ayé ẹ bàjẹ́, gbogbo nǹkan tó pé, gbogbo ọjà product tó ń tà pátápátá, ìwà ara ẹ ló wá wà. Ojú ẹ wá já máa gbáko, skin ẹ wá já máa gbáko, ìgbésí ayé ẹ gan ó pìtìpìtì nínú àgbákò. Ìgbésí ayé ìwọ nìkan ló ní já máa gbáko, ìwọ nìkan ló ní pìtìpìtì ayé. Ìgbésí ayé ẹ náà wá ní pìtìpìtì ayé, ìgbésí ayé ẹ náà wá já máa gbáko, skin ẹ náà tún wá já máa gbáko pẹ̀lú wọn náà wá ayé ẹ, ayé ẹ lóde. Ó dùn mọ́ mi táyé ẹ ṣe bàjẹ́. Ọlọ́run, mo rẹ́yìn ọ̀tá mi, ọ̀tá mi ṣẹlẹ́yà. Ẹ ṣe máa ṣẹlẹ́yà lẹ́yọ̀ kọ̀ọ̀kan nìyẹn. Ó dùn mọ́ mi gan. Inú Esabod dùn, inú Esabod dùn bàjẹ́ bàjẹ́. Esabod, ìgbà tí Esabod sọ pé kó sọ pé wọ́n ti hack òun, ah, mo máa believe ọ̀rọ̀ yẹn kẹ̀. Ọlọ́run bá ń gbọ́. N bá lọ sórí page yẹn, mo fẹ́ mọ admin yẹn. N bá bẹ̀rẹ̀ sí tú page yẹn because mo mọ bí màá ṣe ń mọ admin tó wà lórí page. N bá bẹ̀rẹ̀ sí tú page yẹn láti mọ ẹni tó hack page yẹn. Mo wá pa ládùúrú follower tó wà ń bẹ kó mi kọ́kọ́ get ẹ̀. Kí tó get ẹ̀, ó pẹ́. Kí tó get pé Esabod ń kú sí ni, wàláì ó pẹ́. Mo ti sáré wọnú page yẹn lọ, mo ti sáré wo ẹni tó lè hack page yẹn gbá táwọn ló ṣe máa hack page láyé. Mo sáré wọnú page náà, mo sáré nǹkan wípé wo wọn hack page yìí jàre. Mo wọ̀ kúrò bẹ́ẹ̀ ni pé pẹ̀lú gbogbo wàhálà tí mo sáré ṣe yìí, àṣé wọn hack page. Ó tún fi ẹ̀ṣẹ̀ lẹ́yà. Ìwọ ló fẹ́ rẹ́yìn Esabod, Esabod ló rẹ́yìn ẹ̀. Ògbésí ayé ẹ̀, téèyàn bá ti ṣe too much, tó bá ti ń jàre tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàá máa jẹ̀bi, wàá máa jẹ̀bi, wàá máa bẹ̀rẹ̀ sí ní jẹ̀bi. Ògbésí ayé ẹ̀, ayé ẹ̀ bó ṣe rí sí, ayé ẹ̀ wá di ẹlẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n. Màmá Lizzy Anjorin ẹlẹ́wọ̀n, kirikiri ẹlẹ́wọ̀n. A ní láti ṣí fake profile yẹn. Lizzy Anjorin ẹlẹ́wọ̀n ní kirikiri. Ẹ má gbàgbé láti fi sí Lizzy Anjorin ẹlẹ́wọ̀n ní kirikiri. Ó ti ẹ bá wa gbé orin yẹn jáde, ẹni tó ló lè kọ orin yẹn fún wa o. Lizzy Anjorin ṣẹ̀wọ̀n ní kirikiri, ó ṣẹ̀wọ̀n. Lizzy Anjorin ṣẹ̀wọ̀n ní kirikiri, ó ṣẹ̀wọ̀n o. Lizzy Anjorin ṣẹ̀wọ̀n ní kirikiri o. Kò sẹ́ni tó like ẹ, ọlọ́, kò sẹ́ni tó like ẹ. O ti ríjọ́ tán gbé Ìyábọ̀ Òjó lọ sí police station rẹ̀ ni. O ti ríjọ́ tí Ìyábọ̀ ní police case. Look at your life. Ògbésí ayé ẹ, ayé ẹ ń di tolerating lọ nítorí ọ̀rọ̀ Ìyábọ̀. Ayé Ìyábọ̀ dẹ̀ ó dẹ̀ ń dìde, ó dẹ̀ gbà skiliciously, swagaliciously. Ìwọ náà wò ó, máa fún ẹ léde ẹni téèyàn fẹ́. Ah, ẹni tó fún wa ní star yẹn, may God bless you, ma. Thank you so much, ma. Thank you so much, ma. Kó o máa ro tòyàn pé kí tẹni yìí kó bàjẹ́ o, kó bàjẹ́ o, kó wá máa rí tẹni yẹn ẹni tó fẹ́, because nǹkan tó fẹ́ ni pé kí ayé Ìyábọ̀ bàjẹ́. Ṣùgbọ́n nítorí pé ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù jẹ̀jẹ̀ tí mi gbó kìjikìji, òun ni kábíyèsí fún Ìyábọ̀ Òjó. Ayé Ìyábọ̀ Òjó ń dá ẹ. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ yọ fóònù mi kúrò ní kínní ní òfin sí ringing. Kí ló ń ṣẹlẹ̀? Ayé Ìyábọ̀ Òjó ń da. Kíní yẹn lásán ó máa pa, kíní yẹn lásán ó máa ba tiẹ̀ jẹ́ ni. Kíní yẹn lásán máa fún ẹ ní headache. Kíní yẹn lásán kò ní jẹ́ kó gbádùn. Kíní yẹn lásán, ó ní mọ̀ nǹkan tó ń ṣe. Kíní yẹn lásán ó máa fún ẹ ní headache.
Because o ò ní mọ̀ nǹkan tó ń ṣe, pé ẹni tó ń náwó lé lórí, tó ń ṣògùn, tó ń ṣògùn, tó ń ṣògùn, pé kí tiẹ̀ bàjẹ́, tiẹ̀ wá dáa. Ìwọ náà wo àwọn tó ti ń comment lọ́dọ̀ ẹ̀, wo àwọn tó ti ń bẹ́ẹ̀ bú àwọn èèyàn, tó ti ń bẹ́ẹ̀ bà tèèyàn jẹ́. Ọgbọ́n nǹkan tó ń sọ nípa ẹ̀, wọ́n ní nǹkan tó ṣe fún Priscilla ò dáa, pé tí Priscilla ṣe fẹ́ ṣe wedding yẹn kò ìyá yẹn gan tó ó tún ṣe show fún ẹ. Ìyá yẹn tún ṣe show fún ẹ. Ìyá tó máa ń comment sórí platform ẹ, ìyá tó máa ń comment sórí platform ẹ, ó tún sọ fún ẹ yí pé nígbà tí wọ́n sọ yí pé wedding ò kì í ṣe achievement, kí ló dé tó lọ fẹ́ láti jìngólò? Kí ló dé tó lọ fẹ́ ọ̀pálẹ̀mọ́ Kótónú? Kí ló dé tó lọ fẹ́ awáyé má ṣe rere ẹ̀dá? Kí ló dé tó lọ fẹ́ láti awáyé má ṣe rere ni láti? Kí ló dé tó lọ fẹ́ àdótòṣì láti? Kí ló dé tó lọ fẹ́ jìngólò láti abímọ má wò ẹ́ láti tí àtọ̀ ẹ̀ kò kí ń dọmọ? Kí ló dé tó lọ gbé láti tó jẹ́ pé àtọ̀ ẹ̀ kò kí ń dọmọ? Kí ló dé tó lọ gbé sílé nígbà tó mọ̀ yìí pé achievement kan ní ká marry? Wedding is not an achievement. Kí ló dé tó fẹ́ láti? Ìwọ aláyé bàjẹ́, aláyé run, ó tí rí nǹkan kan. Oh yeah. God said you will continue to wear the clothes of shame and dishonor. You will be shameful. Fún ara ẹ̀ báyìí ló máa fi ẹ̀ǹdẹ̀. Wàá fi ọwọ́ ara ẹ̀ ẹ̀ǹdẹ̀ ni by yourself. Ìtìjú yẹn á pọ̀ fún ẹ débi pé wàá fọwọ́ ara ẹ̀ ẹ̀ǹdẹ̀. Ó tí rí nǹkan kan. You have not seen nothing yet. Ògbésí ayé ẹ̀ ń sìn. Ó ti rí ìbílẹ̀ gbé ẹ ìgbà tó máa bail ẹ 50,000, 50 million, òun ló sọ pé kò múlẹ̀. Ó ti rí ìgbésí ayé ẹ because you are charged with a ẹ̀sùn ìpànìyàn. Ọlọ́run tí ẹ kò lè gbójúlé, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí ẹ kò lè gbójúlé, mo gbé ọ̀gá o. Ìgbésí ayé ẹ, I'm so happy. O máa máa waste ẹ ni òye ya, wàá máa waste ẹ. Òye, you will learn, and you're gonna learn in a very hard way. You don't know nothing. You don't know that when people are innocent, people that are innocent, wọ́n le gan láti kọlù. Òye yà, wọ́n le gan láti kọlù. People that are innocent, wọ́n le gan láti kọlù. Ògbésí ayé ẹ. Lizzy ṣẹ̀wọ̀n ní Kirikiri, ó ṣẹ̀wọ̀n. Lizzy ṣẹ̀wọ̀n ní Kirikiri, ó ṣẹ̀wọ̀n. Ó yẹ kán fún wa ní fọ́tò mọ́ ṣe fi handcuff lé ẹ lọ́wọ́ ni. Ọlọ́run, tí bá fẹ́ get fọ́tò yẹn, mo lè get ẹ̀. Kò sí nǹkan kan tó máa ná mi. Ọlọ́run, pẹ̀lú 100,000 máa get fọ́tò bọ́ ṣe fi handcuff sí ẹ wọ́wọ́, wọ́n ṣe mú ẹ lọ sí Kirikiri, máa get ẹ, máa gbé online. Kò yé ìyá ẹ. Ó kàn yẹ pé boyfriend mi máa bínú ni, bàbá Máyọ̀wá máa bínú gan. Kò yẹ, máa sacrifice nítorí bàbá Máyọ̀wá kó má bàa bínú sí mi. Kò yé ìyá, 100,000 ló máa ná mi. Wọ́n yẹ fi handcuff sí ẹ lọ́wọ́, máa gbé somebody, nobody like you ní gbogbo Nàìjíríà yẹn. Kó má sẹ́ni kankan tó nífẹ̀ẹ́. Wọ́n kórìíra ẹ gan, wọ́n despise ẹ. Ẹnikẹ́ni tó bá bẹ́ẹ̀ ṣe, ẹnìyàn ò tún jẹ́ èèyàn nú ayé mọ́. Wọ́n máa despise àwọn náà torí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń yẹra fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n mọ̀ pé yes, àwọn èèyàn lélẹ̀, wọ́n máa ń yẹra fún ẹ ni. Gbogbo àgbáyé ló ti yẹra fún ẹ. Lúkàtí ìgbésí ayé ẹ. Ẹni tó bá ṣèṣì sọ pé ah, yẹ kóun wò bí Lizzy lè mọ òun, kò mọ́nà kankan tó máa mú ẹ mọ̀. Kò sí nǹkan kan àfi wọ́n tó like ìwọ. Ẹ̀yin tẹ́ like láti máa ṣògùn, láti máa balẹ̀ ayé èèyàn jẹ́, ẹ̀yin ó ṣògùn ṣògùn, ẹ lè bá ṣọ̀rẹ́. Ẹ̀yin tẹ́ pé ògùn lẹ wálé ayé yín wá ṣe, ẹ lè bá ṣọ̀rẹ́ because ogun títí ẹ̀gán fèlè ẹ̀. Ẹ ti rí ìgbésí ayé yín, ẹjọ́ ṣẹ̀sín ni, ẹjọ́ ṣẹ̀sín àgbáyé. Ó dùn mọ́ mi gègé, ó dùn mọ́ mi gègé, ó dùn mọ́ mi. How market, how market, how market, how market? Ìgbésí ayé ẹ ó ta apàtẹ́mátà. Ìgbésí ayé ẹ yóò dá fáwa lọ́nà. Ó ti yẹ. Bye bye to olórí burúkú Lizzy Anjorin o. Bye bye to Rada. Wàláì, mo choose right. I'm telling you, Nígbà tí mo decide pé ìyálàyà anybody kò lè parí ìjà láàrin èmi àti ẹ, wàláì, I know what I'm saying. I choose right. Kò sí bó ṣe bá mi sọ̀rọ̀ tó, mi ò dáhùn. I choose right. I don't. Ìwọ ni ó mọ̀ pé a máa san tithe wa to reveal devourer for our own sake. Yeah. You are that devourer that is inside my life that need to go. Kò yé yà torí ẹ̀ mo ṣe takú, mo takú ni. Ó ti yẹ ń sìn, mo takú pé no, enough is enough, you have to go. And since you left, I never regret one day. Multiple, multiply, multiply. God just multiply my life, multiply, come multiply ẹni rush. Bí Ọlọ́run ṣe bá mi rush ayé mi, mi understand. Èmi gan máa jókòó báyìí pé báwo lọ́lọ́run ṣe ṣe bá mi understand that. Kò yé yàrá mi understand that. Kò yé yàrá mi understand that. Kò tí yé yàrá. Kò sẹ́ni tí ò kí ń bá mi ṣiṣẹ́ ń bìbà yìí sí, kò sí. Kò yé yàrá. You bastard. Ayé ìyá ẹ máa bàjẹ́ tó máa gbá deliciously sacrificious. Guys, a fẹ́ kó nǹkan kan wá láti Nàìjíríà maybe by 2 weeks time. I'm still business ni. I'm still tempting, as in kéèyàn máa rò ó. I'm still ronú sí, I'm still ronú sí, but owó wà ń bẹ̀, owó wà ń bẹ̀ gan. I'm still ronú sí because tó bá kó kinní yẹn dé UK báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ló máa ń rà tán. Ó ti yẹ yín sí. So I need a man that is gonna be working with me, that you need a car, that you have a car, bí a bí car ẹ̀ tó máa dàbí van. Ó ti yẹ yín sí. Per trip is £50 and you can go like 20 times a day. You see how much you're gonna be making? Ó ti yẹ yín sí. You see, I know, and I need an honest person because it's a lot of money that you have to bring it back to me. It's here. I'm still contemplating. Look at your life. Look. Ìwà láyé bàjẹ́, láyé run. Wàá fẹ́ la. Oyè yà. Wàá fẹ́ kú lórí social media yìí. Ìwọ wò bóyá àti bayọ̀ láyé jẹ́ ó easy fún ẹ. When God have not said it. Who said it when God have not implemented it? Ta ló sọ bẹ́ẹ̀? Nígbà tí Ọlọ́run ò tí sọ. Who said it? Ìwà ajá lásán lásán yìí. Ìwà nígbà tí à ń jà yẹn, ó bá send pósí Esabod sí mi. Pósí Esabod, pósí tó sin Esabod sí, ó bá send ẹ̀ sí mi pé kí n wò ó, kí n wò ó, kí n wò ó. Bá lọ sórí péjì Esabod. Esabod ò bọ́ta ń jọ yẹn. Bá lọ sórí péjì Esabod. Ó ti pẹ́ tí mo ti lọ sórí péjì Esabod for long. Tí mi bá ní nǹkan kan bẹ́ẹ̀ ṣe, mi kì í wá sórí péjì. Máa fi ẹlẹ̀ harmless torí mi kì í hate èèyàn tí eyín sìn mi ní súnmọ́ ẹni. Mi mọ bó ṣe máa hate èèyàn, mi kàn ní súnmọ́ ẹ, màá kàn máa wọ̀ ẹ́ látọ̀kan. Má lọ sórí péjì Esabod pé jẹ́ ní tiẹ̀ rí Esabod yìí gangan, pé bóyá aṣọ máa kú ni àbí nǹkan kan. Mo ṣáà lọ sórí péjì ẹ̀, kò sí ní life. Mo fẹ́ rí ní life, mo fẹ́ rí life ẹ̀, mi ì rí life ẹ̀. Mo kúrò mẹ́, mi ì rí life Esabod. Mo kúrò mẹ́, mo padà sí kíní pósí Esabod tó send sí mi yẹn. Mo padà sí, mo ní this is big bullshit kan jáde lẹ́nu mi. Mo ní this is bullshit. Ó ti yẹ yìí sí. Mo ní mi ò bẹ́ẹ̀ ṣe sẹ́, no, mi ò bẹ́ẹ̀ ṣe, mi ò bẹ́ẹ̀ ṣe. Ṣe yé yẹ. Ìwọ aláyé bàjẹ́, aláyé run, wọ ènìyàn ìkà. Àwọn tó rò bóyá o fẹ́ gbé ṣánlẹ̀, ìwọ ló wá padà wà nílẹ̀lẹ̀. Gbogbo sí ayé ó padà jókòó sílẹ̀ lẹ́yìn wọ́n fi dúkú ẹ̀. Ó ti wọ ṣó mọ́ mi ọba ńlá lánàá.